Aláròye máa wí o.
Adájọ́, tí ẹ kò bá fẹ́ kí n kú láìpẹ́ ọjọ́, ẹ tú ìgbéyàwó èmi àti ọkọ mi ká o, Simbiat. Ọjọ́ Etí Fúrádìe, ọjọ́ 15 oṣù karùn-ún ọdún 2026 yìí ni àwọn tọkọ-taya kan, Ọ̀gbẹ́ni Abbas àti abilékọ Simbiat, gbé ara wọn lọ sílé-ẹjọ́ kọ̀kọ̀kọ̀kọ̀ tó wà ní Mápó nílùú Ìbàdàn nípínlẹ̀ Ọ̀yọ́. Abilékọ Simbiat ló bẹ kóòtù pé kí wọ́n bá òun tú ìgbéyàwó tó wà láàrin òun àti ọkọ òun ká, ṣùgbọ́n kí wọ́n fòǹtẹ̀ lù wípé kí ọkùnrin náà máa ṣe ojúṣe rẹ̀ lórí àwọn ọmọ tó wà nínú ìgbéyàwó àwọn. Ẹ̀sùn tó fi kan ọkọ rẹ̀ ni wípé kì í ṣètọ́jú òun àtàwọn ọmọ tí Ọlọ́run jogún fún àwọn nínú ìgbéyàwó náà. Ọ̀rọ̀ náà sì burú débìí wípé òun tí òun jẹ́ ìyàwó lòun sá sókè sódò láti mọ bí àwọn ọmọ náà ṣe ń jẹun, bí wọ́n ṣe ń wọṣọ àtàwọn ohun gbogbo tí wọ́n nílò pátá. Ó ní nítorí pé ọkọ òun kì í bá òun dá sí ọ̀rọ̀ ìtọ́jú àwọn ọmọ náà mọ́ wà lára ìdí tóun kúkú ṣe fẹ́ kọ̀ ọ́ sílẹ̀ lásìkò yìí. Simbiat ní, "Olúwa mi, bí ẹ kò bá fẹ́ kí n kú láìpẹ́ ọjọ́, ẹ tètè tú ìgbéyàwó tó wà láàrin èmi àti ọkọ mi ká o. Orílẹ̀-èdè South Africa la ti jọ pàdé, nǹkan dáa gidi láàrin wa. Ọkọ gidi ni mo pè é lásìkò tá a pàdé. Kí n tóó gbégbá, á ti bá mi gbé e, kí n tóó bẹ̀rẹ̀ láti gbé agbọ̀n, á ti bá mi gbé e. Kò sì pẹ́ tá a pàdé ara wa ni mo gbà láti lóyún fún un, bó tilẹ̀ jẹ́ wípé mi ò mọ̀ pé eré náà máa padà doyún. Ó gba oyún náà lọ́wọ́ mi pẹ̀lú ìdùnnú. Àwa méjèèjì jọ padà wá sí Nàìjíríà. Ó wáá ṣe ìdáná mi, ó tọrọ mi lọ́wọ́ àwọn ẹbí mi gbogbo, a sì jọ ń gbé papọ̀ látìgbà náà gẹ́gẹ́ bíi tọkọ-taya. Kò pẹ́ tá a dé sí Nàìjíríà ní ìwà rẹ̀ bá yí padà, kì í ṣe ojúṣe rẹ̀ gbogbo mọ́ nínú ilé. Ṣe ló dá gbogbo bùkátà ilé dá mi, kò níṣẹ́ lọ́wọ́ mọ́, bẹ́ẹ̀ ni kò gbìyànjú láti wá iṣẹ́ mi-ín láti ṣe. Bí wọ́n bá tún bá a ríṣẹ́ gidi, ṣe ló máa sọ wípé òun kò ṣe. Ìgbà gbogbo ló fi máa ń mutí yó kẹ́ri. Ó sọ ara rẹ̀ di ọ̀mùtí ọ̀sán gangan. Àwọn ọlọ́tí ló yàn lọ́rẹ̀ẹ́ ládùúgbò. Ó lè mú bíúrì gbẹ. Bó ṣe ń mutí bẹ́ẹ̀ ló ń fa sìgá, àfi bíi ṣàǹgó tó ń yọ iná lẹ́nu nígbà gbogbo ni. Bí mo bá sì sọ̀rọ̀ díẹ̀ báyìí, lílù ni. Màálùú tó gbẹ̀yìn sọ́dọ̀ Fúlàní darandaran kò jìyà tó mi lọ́wọ́ rẹ̀. Wàhálà tí mò ń ṣe lórí àwọn ọmọ wa ti pọ̀ ju ohun tí mo lè tẹ̀síwájú lọ. Mo fẹ́ẹ́ kọ̀ ọ́ sílẹ̀, èmi ò ṣe mọ́ o. Olùpẹ̀jọ́ wàá rọ adájọ́ náà wípé kó kàn án nípa fún ọkọ rẹ̀ pé kó máa san 50,000 náírà gẹ́gẹ́ bíi owó oúnjẹ fáwọn ọmọ rẹ̀ lóṣooṣù. Abbas kò sí nílé-ẹjọ́ lásìkò tí ìgbẹ́jọ́ ń lọ lọ́wọ́ láàrin òun àti ìyàwó rẹ̀, bó tilẹ̀ jẹ́ wípé wọ́n fún un níwèé kóòtù pé lọ́jọ́ náà ni ìgbẹ́jọ́ náà máa wáyé nípa ẹjọ́ tí ìyàwó rẹ̀ pè. Nínú ìdájọ́ rẹ̀, onídàájọ́ SM Akintayo gbà wípé lóòótọ́ ni ìgbéyàwó gidi wà láàrin àwọn tọkọtaya náà níwọ̀n ìgbà tó jẹ́ wípé ọkọ sanwó orí ìyàwó rẹ̀ fáwọn òbí rẹ̀. Bákan náà ló fìdí rẹ̀ múlẹ̀ pé lóòótọ́ ni abilékọ Simbiat kò nífẹ̀ẹ́ sí ọkọ rẹ̀ mọ́ pẹ̀lú àwọn ọ̀rọ̀ gbogbo tó sọ nílé-ẹjọ́. Onídàájọ́ náà tún fìdí rẹ̀ múlẹ̀ pé pẹ̀lú ẹ̀rí gidi tó wà níwájú òun, ó dájú pé lóòótọ́ ni ọkọ pàápàá kò nífẹ̀ẹ́ sí ìyàwó rẹ̀ mọ́ níwọ̀n ìgbà tí kò ti ṣe ojúṣe rẹ̀ nínú ilé mọ́, àti pé àwọn méjèèjì ti ń gbé lọ́tọ̀ọ̀tọ̀ fún nǹkan bíi ọdún 4 sẹ́yìn báyìí. Ó wáá tú ìgbéyàwó tó wà láàrin àwọn méjèèjì ká. Ó ní kí ìyàwó máa ṣètọ́jú àwọn ọmọ tó wà nínú ìgbéyàwó náà, ṣùgbọ́n kí ọkọ rẹ̀ máa pèsè owó àtàwọn nǹkan míì táwọn ọmọ náà nílò fún wọn nígbà gbogbo tí wọ́n bá nílò ìrànlọ́wọ́ bàbá wọn. Adéwálé Adéoyè ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.